أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Akí Ọlọ́run, àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí Ọlọ́run bá kún ṣàìgbà kíkí wa, kí kó bá wa mú ìkẹ́ àti ìgẹ̀, kó má bá wa mú bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní gbogbo àyè ibi tí Ànábì bá wà. Gbogbo àwọn olólùfẹ́ Ànábì náà àti àwọn tó dúró ti òdodo, kí Ọlọ́run bá kí ó má fi jẹ́ kí ìkẹ́ náà, kí Ọlọ́run bá kó má jẹ́ kó kúrò lára ẹnì kankan nínú wa. Mo ń fi àsìkò yìí fi rán ọ̀kọ̀ọ̀kan nínú àwọn èèyàn wa tọ́lọ́run bá ní kán máa rí àwọn fídíò advert tí à ń ṣe lórí kíní transformer tí a fẹ́ tà. Òun náà la kọ́kọ́ gbé síwájú láti pé kí àwọn èèyàn kan bá wa rí. Tí Ọlọ́run bá ní kí alájẹ rẹ̀ wá from any angle, yóò dùn mọ́ wa púpọ̀ kí ẹ patronize wa. Ọlọ́run bá kò ní bá nǹkan kan ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. La hawla wala quwwata illa billahi al-azim. Iṣẹ́ ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba yóò bá wa fi oore àti àlùbáríkà sí. Ọlọ́run ọba kò ní fi ọwọ́ bàjẹ́, kò ní fi sí ìrìn àjò ẹnì kankan nínú wa. Ibi tí bàtà gbé ti ń ta ẹnì kọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, Ọlọ́run ọba yóò bá wa bomi ẹ̀rọ sí. Ọlá bí ṣe ń jẹ́ òun. N tí ó mú mi fẹ́ ṣe fídíò eléyìí, mo mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe lórí àtẹ̀jáde kan tí mo bá pàdé ní ọ̀sán yìí nígbà tí mo ń ti ìgboro bọ̀. So mo kàn déédéé wo kí n kàn ṣí fóònù wò ni, mo bá rí lẹ́tà tí ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Vasco Bless, ó lóun jẹ́ Abu Imran Vasco Bless, akọni bí wọ́n ṣe ń ronú. Ó fi phone number rẹ̀ sí ìsàlẹ̀ rẹ̀. So avenue tí kálukú bá ti ní láti lè fi ṣe nǹkan náà ni ó fi máa fún èèyàn ní èsì àwọn ọ̀rọ̀ tó bá wà níta. Mo lè ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa lọ́jọ́ tó ti pẹ́ pé iṣẹ́ owó ni arákùnrin yìí ń ṣe, torí pé kò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Kò ì ṣetán láti pé kóun ṣe ìwádìí lórí nǹkan tí ń ṣe professionally, tó wáyé pé lórí pé ká jìjàǹgbara àbí ká sọ nǹkan kan nípa analyst lórí gbogbo nǹkan tí a bá là ń ṣe lórí ìrìn àjò ìgbésí ayé ni. Ọ̀nà tó fi gbà fi fail ó pọ̀ ju ọ̀nà tí wọ́n fi lè fi yìn lọ, torí pé ẹ̀kọ́ kan tí wọ́n máa kọ́ gbogbo ẹni tó bá lóun fẹ́ jìjàǹgbara àbí ẹni tó bá fẹ́ jẹ́ bí analyst, nǹkan tí wọ́n máa gbé yẹ̀wò, nǹkan àkọ́kọ́ tí wọ́n ní kí wọ́n mọ̀ ni pé lórí content tí ó bá ṣe, kó jẹ́ pé kó ní ẹ̀rí lórí content tó bá fẹ́ ṣe. Kódà tí ó bá tí ì rí tó iyì rẹ̀ ni pé kó lọ rí ṣe ìwádìí lórí rẹ̀ kó tó di pé yóò bọ́ síta tó tún máa fi sọ ọ̀rọ̀. Ṣùgbọ́n torí pé foundation wọn irọ́ ni, gbogbo nǹkan yóò tán bá fẹ́ ṣe, wọn ò ní nǹkan míì tí wọ́n máa ṣe ju pé kán máa jókòó, kán máa, gẹ́gẹ́ bó ti sọ pé akọni bí wọ́n ti ṣe ń ronú, ọgbọ́n tiẹ̀ tí ń kọ́ wọn, àti pé bóun ṣe ń lo ìgbésí ayé títí ẹ̀ àti pẹ̀lú àwọn èèyàn ló ń feel wípé bóyá la fi wà l'Ógbómọ̀ṣọ́. My gentleman, we are not daft. Mo fẹ́ kọ́ lọ́mọ kìíní kan kọ́ mọ́ kọ́ ohun ìbò rádaràdà tó ń kọ́ kálẹ̀ káàkiri. We are not daft.
Tá a máa tẹ̀ ń ṣe láwàdà pé alákàwé àkàwé bí kì í ṣe bí irú títí wa, àwa yìí gan tó fáwọn tẹ́ ń pè kálẹ̀ káàkiri, tẹ́ ń pè láwọn prof láàrin ara yín, the so called professors tẹ́ ní kò sí kankan tó bá mi ò sọ nǹkan mi ò rẹ pé lọ́rọ̀ issue Ògbómọ̀ṣọ́ tá à ń bá kálẹ̀ káàkiri lẹ́fẹ̀ẹ́ mọ́ gbé àwọn professors nǹkan kan jáde káàkiri. I will hit them down. Gbogbo àwọn lọ́ọ̀yà tẹ́ bá lẹ gbé jáde, màá èmi Zubairu Muhammed Taofeek mo tó fún yín, I will bring them down. Níbi question and answer ni màá ti wú wọn. Ó láwọn bá pé kóòtù ni wọ́n bá lọ gan, màá sọ fún mi, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan míì níbẹ̀ kó ju wípé nígbà tó bá ti gbé níbi cross examination gan ni àwọn lọ́ọ̀yà yín gan ti mú ìwé báyìí tó ti dálẹ̀ sórí table. Mi ò sọ̀rọ̀ nǹkan mi o. And ẹ̀kẹ́ tó ń sọ eléyìí nìkan, any other thing issue tó bá ti rí pé èmi Zubairu Muhammed Taofeek mo bá fi lè tí ọwọ́ mi bọ̀ báyìí, tó bá lè dwindle lórí, tó bá lè kọ́ bọ̀ báyìí, sincerely speaking, you don't have any choice, you come down. Torí pé tí n bá tí mọ ẹ̀rí lórí nǹkan tí wọ́n bá ń ṣe, I don't talk. And ìgbà tó lọ́wọ́ dẹ̀ tó wá bá mi ṣe professionally nínú àwọn nǹkan míì tọ́lọ́run tó ní kan tó kọ́ wa ní orí ìrìn àjò solution journalism is the first thing. Kódà nínú àwọn búkọ̀ rẹ̀ ti jẹ́ nínú àwọn subject, nínú àwọn reports tí wọ́n ní kálukú kọ́kọ́ kọ́, tó kọ́kọ́ jẹ́ bí assignment àkọ́kọ́ tó kọ́kọ́ fún kálukú láti pé kéèyàn ṣe. Nígbà tí mo fẹ́ ṣe, mo make sure pé ibi tí mò ń gbé gangan ni mo lò, tí mo ní facts lórí àwọn àdúgbò yẹn, àtọ́ba àlú ni àti gbogbo ẹni. I deal with them. I still have it in my tape, and alhamdulillah, I know what I got as a result. Fantastic. They clap for me. But you do your content based on what you know. If you don't know, you go and do your findings. Lẹ́yìn findings tó bá ti ṣe, then you come and ọwọ́ àjọlura wọn, you let them know. They look, listen, mo ti jọ kí ni mo ti jọ o, ẹ kàn wọ́nà bẹ́ẹ̀ bá ṣe wá àtúnṣe àbí nǹkan mi lórí kíní, but with this, it is no go area. That is why I respect some of these lawyers who are very much sincere and honest to themselves in whatsoever they are doing. They will tell you, "Look, we are not ready to do this thing," in as long as normal thing mọ̀ pé àwọn bá fẹ́ feel lára rẹ̀, they will tell you they are not ready to do it. So the next thing they will just do is to get themselves off whatsoever you want from them. Wọn ò ní fẹ́ nǹkan tí ó bá wọn lórúkọ jẹ́. So your clients are liars, and you yourself tó fẹ́ gbaṣẹ́, iṣẹ́ irọ́ lọ gbà, torí pé iṣẹ́ tó gbà tó yẹ pé you are not proud of what you are doing. You can't come out and tell the whole nísìnyí. For now, you can only spread your phone number, you can't spread your address. Ipe address ibi tó gbé tí tó ń ti ń kọ́ àwọn èèyàn mọ́ ti ṣe ń ronú nìyí. Tó bá ya fọ́tò àwọn èèyàn oníyà níbi wọ́n gbé ti jókòó tẹ́gbẹ́ ti lọ rí campaign olóṣèlú, ó gbé sórí Facebook kálẹ̀ káàkiri, ọmọ sọ pé tí wọ́n gbé ti ń kọ́ àwọn èèyàn níbi tán gbé ti ń ronú rẹ̀. Tó bá dẹ̀ ti wo gbogbo àwọn tẹ́wọ̀ yẹn, ti mọ̀ pọ̀n pé àwọn tán jókòó ń jókòó olóṣèlú ni tán wá gba tí wọ́n náà ń canvas láti pé wọ́n náà fẹ́ sọ pé o ní èrò ládùúgbò bí tó wà. So you just use that in order to fake people. If not, bring out your signboard níbi tó gbé ti jókòó yẹn. Tí mo tó kọ́ ẹ lọ́gbọ́n kan nìyẹn, lórí sí signboard kó gbé sí, kó páwọn tó nǹkan mọ́ ṣe ń ronú ni, kọ́ wá wò tó ẹ pé one of these days wọn ò ní kó ẹ. The law will pick you up wípé òun train àwọn èèyàn láti pé wọ́n fẹ́ rebel against ìlú. Because if you look at the people that are tó ń kó kiri, tá a rí lórí àwọn profile rẹ tó ń kó káàkiri, tẹ bá rí wọn, ẹ ti mọ̀ pé ìjókòó àwọn olóṣèlú ni. Kí ni wọ́n fẹ́ fún wọn inú wọn lé káàkiri. Ọlọ́run bá kó yó gbogbo wa. So I don't want to bring any wrong word into it. Come on, any people, it looks like an insulting. I don't want to insult anybody. But the way you are going, you are doing your things. Tẹ́yìn bá jáde sí ẹ̀, kò dísì nǹkan tó ti burú jù. But I want to read it just as you have put in it. Bó ṣe kọ́ ni mo ṣe fẹ́ kà jáde fáwọn èèyàn lóyìnbó. Màá tú ní Yorùbá, màá wá fún ẹ lésì ọ̀rọ̀ rẹ lórí nǹkan tó kọ síbí yìí. Torí ìwà ẹlẹ́kọ̀ọ́ ń bẹ nínú àwọn nǹkan tó kọ síbí yìí. But by the time tó bá kà síwájú, bóyá àwọn èèyàn ò lè máa mọ̀ pé bọ̀ ṣé bọ́bọ́ yìí lẹ́kọ̀ọ́ ni àbá kan déédéé gbógun tì í. Ẹ kàn máa ṣe nǹkan, ẹ máa rò pé bóyá àwọn èèyàn gọ̀, ẹ rò pé àwọn èèyàn kan sùn lọ ni. Tẹ́ bá ti lọ rí delete gbogbo àwọn nǹkan tẹ́ feel pé fact nígbà tẹ́yìn fi ń ṣe, ẹ̀yin ti gbàgbé ni. Àwa yóò delete ẹ gbogbo ẹ̀ lá nílẹ̀ náà. Lọ́ọ́ wo fídíò tí mo ṣe ká yẹn nínú àwọn ọ̀rọ̀ tó sọ tí ó tó yẹ ọ̀gá rẹ̀ sọ tó ń fi ń búyàn nílùú pé ẹ oyin kábíyèsí bí mo tún fẹ́ tó fi blast kábíyèsí. I want you to answer the whole world pé sọ̀rọ̀ tó sọ yẹn, ṣé kò sọ̀rọ̀ bú kábíyèsí? Ṣé kò gbé fọ́tò ara rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nínú? Ṣé kò ẹ̀ gbé fọ́tò kábíyèsí síbẹ̀ láti sọ pé kábíyèsí lẹ̀ ń bá wí? Now you are jumping around wípé ẹ fẹ́ wá solution. Is that the way to look for solution, by insulting people? Get it out. Níbí yìí, nínú lẹ́tà rẹ̀ tó kọ níbí yìí, ó ní, "Open letter to His Imperial Majesty Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Your Royal Highness.
We don't use royal highness for our Orúmọgẹ́gẹ́. Imperial Majesty. Kábíyèsí correct the President of the Federal Republic of Nigeria gan lórí ìjókòó. So you should know that one. Mọ́ mú wọn wálẹ̀. A ò kí ń sọ ọba, kí ń ṣe ọba igbọ́n tẹ̀ ń lọ rí fún wọn lówó àbí baálẹ̀ òǹpẹ̀tù, àwọn tí ò tó nǹkan kan ládùúgbò kan tó máa pe àwọn lọ́ba kálẹ̀ káàkiri. A ò kí ń ṣe kábíyèsí tiwa kò ń ṣe àwọn eléyìí tẹ́lẹ̀ mọ́ ju irú orúkọ anyhow fún. Honour should be given to those who deserve the honour. You should know it. For this, you should know it that you don't use that word royal highness for him. It's Imperial Majesty ìní. So you should know it in the next time. O ti kọ́kọ́ fi bẹ̀rẹ̀, wọ́n wá fẹ́ rò pé bóyá olùpọ̀ fẹ́ fool anybody pé àìmọ́ dá wọn lò, máa fún wọn lọ́rọ̀. Gbogbo take time kó mọ orú nǹkan tó fẹ́ sọ. Ó ní, "I humbly write to urge your majesty to disassociate yourself from ungodly individuals seeking to unjustly remove the Grand Chief Imam of Ogbomoso land from his rightful position without valid reasons. Collaborating with them will contradict the sacred teachings of the Jesus Christ, which your majesty once proclaimed as pastor." You can just imagine. Paragraph alákọ̀ọ́kọ́ tó wí jẹ́ náà wípé òun rẹra òun sílẹ̀ láti kọ yìí tóun kọ yìí sí kábíyèsí, láti mọ sọ fún wọn pé òun sọ fún wọn pé kán lọ rèé ṣọ́ ara wọn, kán mọ́ kó ara wọn mọ́ àwọn tí wọ́n ń gbìyànjú láti pé wọ́n láwọn fẹ́ yọ Yunusa kúrò ní orí ipò tó tọ́ sí, tó yẹ pé òun ló ní. Ta ló sọ fún ẹ pé tọ́ sí? Ta ló sọ fún ẹ pé òun ló ní? Kí ló fẹ́ ní right pé òun ló nípò, òun ló sì tún ní àpótí rẹ̀ ni? Ó máa ń sọ pé ìwọ ń sọ eléyìí ni ní àtàrí ẹ̀kọ́ tí Jésù Kristi Olúwa wa, because that's the word they use for Jesus Christ, Jésù Kristi Olúwa wa tó kọ́ kábíyèsí, àbí nínú nǹkan tí kábíyèsí náà fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn lójú ọ̀nà Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí pastor. You know he's no more a pastor. That you should know. Àkọ́kọ́ nìyẹn. Wọn ò sọ fún yín pé àwọn ń ṣèjókòó pastor, torí even láàfin ibi tọ́lọ̀ ń gbé ti mú gbogbo yín nu látìgbà tí kábíyèsí ti jẹ, wọn ò tí ì débẹ̀ kẹ́pẹ́ ẹ máa bọ̀ wá o, a fẹ́ ṣe ìsọjí, àbẹ́ ẹ máa bọ̀ wá o láàfin, ẹ̀yin èèyàn bá ti ṣe jókòó, ẹ jẹ́ ká ṣàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ ká kóra wa jọ. Ọ̀yá, ìwọ ẹ kọ́kọ́ kọrin, ìwọ náà ṣe wá sí nínú Bíbélì, mú jáde. Tó bá ti mú jáde tán, yá, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa deliberate. Meanwhile, ní ààfin, àwọn tó dominate ààfin yẹn, Christians ni wọ́n. Wọn ò dẹ̀ torí eléyìí kan lò bẹ́ẹ̀, torí wọ́n ti mọ̀ pé ipò ọba àlú làwọn wà. Àwọn ń sọba fún mùsùlùmí, wọ́n ṣe sọba fún Kristẹni, wọ́n sì ń sọba fún oníṣẹ̀ṣe, despite the fact pé ààfin ìlú Ògbómọ̀ṣọ́, àwọn tó dominate Christian ni. Wọn ò tó rẹ̀ kan lò. So gbogbo excuses orí burúkú tẹ̀ ń bá kálẹ̀ káàkiri yẹn, ẹ lọ rí ìdásómi ibẹ̀ yẹn kọ́lẹ̀ lò sí. Ó wá sọ níbi pé the golden rule, Matthew 7:12, remind us to do to others as you will have them do to you. Furthermore, Jesus Christ condemned hypocrisy among spiritual leaders. Matthew 23:1 to 36, emphasizing the importance of defending the right of the poor and needy. That is Proverb 31:8 to 9. Fantastic. Ó dùn mọ́ mi pé wọn náà ló mú jáde. Nínú ọ̀rọ̀ tó sọ níbí yìí, ó ní the golden rule tí Matthew sọ jáde pé ká ṣe fún ọmọ làkejì ní nǹkan tá a bá fẹ́ kí wọ́n ṣe fún wa ní ká tó ṣe fún ọmọ làkejì. My God, ìrò pé wọn náà tún ká dáadáa kó tó print ẹ̀ jáde o. Ṣé wọ́n lè gba ọ̀rọ̀ inú ilé bàbá títẹ bó ṣe wà ní ìsìn káwọn pé kò dìde, káwọn pé bẹ́ẹ̀ kì í sí ilé bàbá rẹ mọ́, kẹ́nìkan kó dédé dé nítorí àwọn ọmọ ibi tó gbé ti wá, Ṣakí ni, Ìṣẹ́yìn ni, torí òkè ń ṣògbómọ̀ṣọ́ náà in the first place, òkè ń ṣògbómọ̀ṣọ́. So ibi yòówù tó bá ti wà, ẹ̀kọ́ Bíbélì tó mú jáde wá, èso kọ́ wa wípé kí wọ́n gba ilé bàbá tiẹ̀ kúrò lọ́wọ́ rẹ, kó kúrò ńbẹ̀.
Lómi ọmọ ṣe good. Tí wọ́n bá wá ṣe, ṣé ẹ̀kọ́ Bíbélì náà wá kọ́ wa pé gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọmọdé òun, bó ṣe wáyún, kí ẹnìkan tí ò jọjọ́ orí rẹ lọ kọ́ mọ bú bàbá títí ẹ̀, àbí ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́ ṣé nínú tó Jésù wí fún náà ni pé in tó ò bá jẹ́ gbà mọ́ fi lọ ọmọ làkejì ní, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ń wí nísìn? Ṣé olówó orí rẹ tóun dì kálẹ̀ káàkiri Yunusa só lè gbà kán bú bàbá òun nígbà tí wọ́n tẹ̀ rí bàbá tí wọ́n fi hàn kọ́? Ta ló fẹ́ mú jáde tó sọ pé bàbá rẹ̀ nìyí? Ọmọ tó yẹ pé lórí múmbàrí náà ní sọ pé tí wọ́n bá purọ́ mọ́ òun ní kí bàbá òun kọ́ mọ́ wọná níbi tó bá wà, nígbà tó ti mọ̀ pé bàbá náà tí kú, pàtó wọ́n gbé ń bẹ tí ò bá tí ì bá pé bàbá rẹ̀ bá wà ní tó bá gbé nítòótọ́ bàbá rẹ̀ bá ti kú ní, ṣé wọ́n mọ̀ gbé bàbá rẹ̀ tó wà tó ti kú, ṣé wọ́n mọ̀ gbé ṣépè ìgbé àṣìṣe tó bá wà bẹ níbi téèyàn pé ti ń bẹ̀bẹ̀ fún àṣìṣe táwọn òbí bá ṣe, kọ́nà ọba kó foríjì wọn, tó wọn sọ pé tó bá dàbí ẹni pé kíní kí bàbá òun kọ́ mọ wọná, kọ́ mọ jìyà lọ nínú náà. Ara àwọn ẹ̀kọ́ rẹ̀ tó mú jáde nìyẹn o. Ògbégbá gbogbo ohun fọlọ́hún àbíbò lẹ́yìn tẹ́ mọ wí, ẹ̀yìn tẹ́ mọ dáfá, tẹ́ mọ ṣe kíní, tẹ́ mọ wọlé káàkiri, nǹkan tí mo wí ni pé ó ti gbé nǹkan tí ẹ ṣe tìtẹ̀ láti pé kó dá padà fún ní nǹkan ó ṣe déédéé nìyẹn. Ó wá tún sọ níbí yìí wípé nínú nǹkan tó mú jáde nínú Matthew náà ni pé ó ní ká sá fún hypocrisy, láti pé ká sá fún àbòsí ṣíṣe, ká má ṣe jẹ ṣèyí sọ̀hún, ká má lọ rèé jẹ́ bí olójú méjì nínú nǹkan tá a bá ń ṣe, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bá ṣe kí ni, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bá pè ní aṣíwájú. Ìwà mú example kìíní kan wá nínú ṣèyí ṣe ọ̀hún tí aṣíwájú rẹ̀ ń ṣe. Islam lẹ sọ pé yìí ń defend, torí tó ń tọ́ bá fẹ́ wí náà ọ takú ní wípé lórí Islam lẹ wà. The same aṣíwájú rẹ tó ní òun ò fẹ́ pa nǹkan kan míì papọ̀ mọ́ Islam, torí ó ti fi bú ìmáàmù ààfin wípé wọ́n ń lò ní, torí rẹ̀ ló fi sọ pé, tó fi sọ pé wọn ò dárúkọ àwọn kan ní kèfèrí, Islam ò fẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe ni, gẹ́gẹ́ bí fídíò tó ṣe kọjá. Now the same òun náà ló tún pe àwọn òǹpẹ̀tù àti igbọ́n àti gbogbo wọn tó pè wọ́n kalẹ̀ tí wọ́n jọ ń ṣí mọ́sálásí jímọ̀. What about that? Ṣé kò tí ì sí hypocrisy níbẹ̀ yẹn? Ní kò tí ì sí hypocrisy níbẹ̀ yẹn àbí? Earlier before then, bóyá nígbà tí wọ́n ti fún wọn ní contract, ṣé ó sọ fún ẹ pé nígbà tí bàbá wa Akálà kú, ọlọ́ọ̀dẹ ṣe fìdáò? Mo fẹ́ kó mú jáde nínú Bíbélì níbi tí àyè gbé ti gbà wọ́n tẹ́wé sọ pé kí mùsùlùmí kọ́ lọ́ọ̀rẹ́ máa ṣe òkú fún Kìrìsìtẹ́nì. We are visitors, sympathizers ni wá. Tí Christian bá kú, we are sympathizers, a lọ sympathize pẹ̀lú wọn, a jọ wà pẹ̀lú wọn, a bá wọn kẹ́dùn, but kì í ṣe wípé ká take sermon into our own hand wípé àwa la fẹ́ ṣe àdúrà ìkẹyìn fún bó ti ṣe lọ tóun sì ṣe. What do you call that? Ìyẹn ò tí ì jẹ́ hypocrisy tó àbí? Torí màá fẹ́ kó define rẹ̀ nínú àwọn nǹkan míì tó bá tún fẹ́ sọ. Ó wá tún wá sọ níbi pé láti pé kí èèyàn máa jà fún ẹ̀tọ́, aṣíwájú máa jà fún ẹ̀tọ́ ni kó gbé sórí òdodo pé eléyìí ẹ̀tọ́ lágbájá ni ẹ gbé fún elé. Kí ni kábíyèsí ti ṣe tó ti wrong níbí? Olówó orí rẹ̀ òun ló gbẹ́jọ́ lọ rèé bá kábíyèsí. We will never stop saying this. Òun gan náà dẹ̀ jiyàn rẹ̀. Tó bá dẹ̀ pé rọ́ ni alẹ́bọ̀ wá fídíò rẹ̀ jáde. Olówó orí rẹ̀ lọ́lọ́ rèé gbé ẹjọ́ bá kábíyèsí. Nígbà tó sì gbẹ́jọ́ bá kábíyèsí, kábíyèsí sí advice ẹ̀. Nígbà tọ́rọ̀ rí báyìí, ọ̀rọ̀ yìí kìí ṣe nǹkan tó kàn mí, ọ̀rọ̀ ìdílé ni, why not kẹ́ lọ sínú ilé? Ẹni tẹ́ ń pè ní mọ́gàjì tó ń pò ń gangan kì í tún sọmọ inú ilé pàpà, ọmọ obìnrin ni. Torí gbogbo ẹni tẹ́ ẹjọ́ ọmọ obìnrin náà lẹ́ ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bíi ti Olúgbọ́n ti ṣe rí tí náà rí pìtànkítàn, torí pé kán lè bá sọ pé ọmọ ìlú lòun náà kò tán ní ìsìn pé níbi tó ti ń pìtàn náà làwọn media ti ń fún. Ṣé kò jójú tì fún kápẹ́ odidi ọba ń parọ́, odidi ọba ìlú ó tún pìtàn lu ara rẹ̀ tì? Anyway, ọmọ ń bọ̀ wá fẹ́ léyìn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. So now, ó wá ń sọ níbí yìí, olówó orí ẹ ló kó ọ̀rọ̀ lọ rèé bá kábíyèsí. Ìgbà tó tún wá kó ọ̀rọ̀ ló tún wá fẹ́ tún fẹ́ lu kábíyèsí ní jìbìtì. Ṣé aṣíwájú náà nìyẹn? Ó tún fẹ́ lu kábíyèsí ní jìbìtì. Ó wá ní ebi ní ń pa àwọn ìran òun, tí wọ́n bá fún wọn ní owó kan, fún wọn ní 20 million, tóun bá ti lọ rèé pín fún wọn Nígbà náà, ó ti fojú kanlẹ̀ wípé òun fẹ́ ṣe fún burú àwọn múfú yẹn nù, pé irú bí àwọn múfú táwa fún wọn ní 100,000, 200,000, ó ti parí. Wọ́n mọ̀ ṣe nǹkan tó wọ́n mọ̀ ṣe lọ. Lọ́ba ní káòsì nígbà èmi ní ìjáyà fún ìyá láyà bàbá ńlá bàbá ẹni tó bá fẹ́ parọ́ nílùú Ògbómọ̀ṣọ́, tó bá fẹ́ ṣàbòsí ní ò lè gbà. What did you do at the end of it? Wọ́n tún advice ẹni tó jẹ́ mọ́gàjì fúnra ara rẹ̀. Wọ́n ní wá kábíyèsí tún, he like him so much. Kábíyèsí fẹ́ràn rẹ̀ bí ojú, despite the fact pé ó ṣó kábíyèsí pé wọn ò fẹ́ràn kábíyèsí. Kábíyèsí padà kó mọ́ra láti dé wà lórí sọ pé wọn ò fẹ́ kábíyèsí. Ó tún jáde, ó tún sọ bẹ́ẹ̀, kábíyèsí sì tún kó mọ́ra. Owó tí ìfẹ́ tí rẹ gbọ́ pé kábíyèsí wà lórí ìrìnrí tó ránṣẹ́ pé kábíyèsí, tí kábíyèsí padà. Nígbà tí kábíyèsí ó padà, ló bá gbọ́rọ̀ ránran síwájú kábíyèsí. He did the same thing for Ṣèyí Mákindé nígbà wọn fẹ́ yan ọba, tí Ṣèyí wà níbi tó pé ti ń ṣe meeting lọ, tó ní kánà rẹ̀ ránṣẹ́ pé wọ́n pé òun wá o. Àwọn bá wọn náà rẹ̀ pé odidi ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ látòrídìí Ògbómọ̀ṣọ́ ló dé yìí, ẹ jẹ́ káwọn gbọ́ nǹkan tó fẹ́ wí. Nígbà tí wọ́n dọ́dọ̀ rẹ̀, lọ́ba bẹ̀rẹ̀ sí mọ́ sọ fún pé àwọn tó wọn torí rẹ̀ wá ni pé governor ẹ ọba tán bá fẹ́ yàn o, àwọn onígbà kan ya mùsùlùmí ní lọ́ba o, ìlú òní fararọ tán bá fi Kristẹni jẹ́ o, torí Ògbómọ̀ṣọ́ ò lè gbà fi kó jẹ́ pé mùsùlùmí ní ọ̀jẹ̀ tó ìjẹ́ pé ẹni tó jẹ́ tán mùsùlùmí ni. 48 years náà fi reign tí àwọn táwọn Christian tó mí pínpín ní pé kí ló dé táwọn oníṣẹ̀ṣe ò sì dààmú bàbá pàápàá. 48 years náà fi reign yẹn, wọn ò tí ì gbé ẹ tí bàbá fi wá bẹ́ẹ̀ kí o tó àwọn ẹdẹ kó tó àwọn sọ̀rọ̀ bí ìgbà tó pé kábíyèsí àná, bí ìgbà tó pé ẹgbẹ́ bàbá bàbá rẹ ni wọ́n ju bàbá tó bàbá rẹ lọ. Wọ́n wá ń sọ bí ìgbà tí wọ́n pẹ̀lú wọn jọ ń ṣe pé wọ́n ní ìbẹ̀kẹ́. Wọ́n wá ń sọ pé bàbá ní ẹni tó táwọn mú yìí o, kì í ṣe pé lè máa mú kọ́ o, lè máa mú ní o. Look at these idiots. Ẹ kàn tí ẹ sọ everybody di daft bíi titi yín, bẹ́ẹ̀ ni pé tó gbogbo wa àwọn èèyàn pé kálukú náà lè lórí lọ́wọ́ bíi titi yín. So by so doing, ọwọ́ ni wọ́n sọ pé kàn ṣe right. Bàbá sì sọ pé kó lè bá a rí bẹ́ẹ̀, ẹ lọ rí yanjú kínní nínú ilé náà, torí pọ́rọ̀ yìí sọ̀rọ̀ títì mi kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé mo lọ rí tójú bọ ọ̀rọ̀ nu ilé onílé. For now, the next thing tó tẹnu rẹ̀ jáde òun ni pé òun lè lọ́ bá wọn àfitán bàbá bóun. Kábíyèsí sọ pé if you are not going to do it, you are on your own. Wọ́n jáde tán, bàbá ránṣẹ́ pé Isiaka, òun nìyẹn ká máa bí léèrè ntí ń bi ní òbí máa bọ̀. If you really want to help this guy, máa fẹ́ kó ran bọ̀bọ̀ yìí lọ́wọ́ o. Ọ̀rọ̀ ká lọ bùyàn lówó nulẹ̀ yẹn kọ́ ni nǹkan tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ ká lọ rèé bùyàn lówó kọ́ ni o. Ẹ gbìyànjú kẹ́rí pé ẹ mend àárín yẹn, torí pé kó mọ̀ bá ní problem. Mú ká advice ẹ ni. At the end of the day, òun gan ti mọ̀ pé òun ò lè lọ rèé sọ, torí òun Isiaka náà ti mọ̀ pé kì í sọmọ nulẹ̀ àwọn, torí pé òun ti dóńdó pé kì í sọmọ nulẹ̀ àwọn. Tẹ́ bá ilé sọpọ́ mọ nulẹ̀ àwọn ni tóun bá ilé jókòó, òun ò ní kúrò mbẹ̀, torí pé òun ti jẹ gbèsè kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà wọn sì ti fún lówó tó ti fi sa àwọn gbèsè àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ tó ti kó jẹ. So kò sọ́gbọ́n tó wọn lè àfi loyalty òun kọ́ wà pẹ̀lú rẹ̀, torí pé wọ́n ti yọ gbèsè kúrò lọ́rùn òun. Those are one of the reasons. Those are one of the reasons. Wọ́n ti òun ti jẹ gbèsè kalẹ̀. Nígbà wọn ti bá san gbèsè tó wà lọ́rùn rẹ̀, kò sọ́gbọ́n tó lè dá. He must be loyal to them to the core. Àwọn ti promise ẹ pé aṣọ méjì ló ń wọ̀ káàkiri tó Ògbómọ̀ṣọ́ ti rí lára rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. You are going to change your wardrobe, and they did it for him. Kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ aṣọ méjì ló ń wọ̀ kálẹ̀ káàkiri táwọn èèyàn ti rí mọ́tán ti mọ̀ọ́mọ̀. So because they are changing his wardrobe for him to give him money to do every, kò sí nǹkan tó fẹ́ ṣe. He must be loyal to them to the core. Kò lè búra níwájú anybody. Iṣẹ́ kò lè búra, mọ́gàjì kò lè búra lójú anybody wípé inú sọmọ nulẹ̀ ni. Ìtọ́ náà sì mọ̀ wí pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó ní pẹ́ mú wa pé ntọ́ bá fi lè tọ́ tẹ́ bá tọ́ máa lè fi approve ẹ o, èmi o, mo ti wà pẹ̀lú rẹ̀ ní ẹ̀mí ò ní padà lẹ́yìn rẹ̀ o. Ok, tọ́ bá ti mọ̀ pé ò ní padà lẹ́yìn rẹ̀, ok, gbogbo nǹkan tí mo lè jẹ́ ní gbèsè ẹ̀ sàn lẹ́yìn sàn. Wọ́n sì bá ṣe. Òun náà is dancing to the tune of the agreement they had. Ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn. So láti pé kí kábíyèsí ṣe déédéé àbí kò ṣe déédéé, ó ti beat ọ̀rọ̀ rẹ tó sọ nínú Proverb 31st, Proverb 31:8 to 9. Ó wá continue níbí.
I urge Your Majesty to reflect on these scriptures and imagine yourself in the Grand Chief Imam of Ogbomoso land's position. I respectfully invite Your Majesty to watch my incoming video tomorrow on my YouTube channel, which will expose the deceitful and individual manipulating Your Majesty into believing the Grand Chief Imam of Ogbomoso land isn't from the Ayilara family. Your Majesty wouldn't need the help of the Holy Spirit to know that these selfish individuals are pathologically liars. Ẹgbọ́n nǹkan tó ń sọ nísìnyí. Ó ní níbí òun rọ kábíyèsí láti pé àwọn nǹkan tó ń mú jáde nínú script, nínú àwọn ìwé Bíbélì tó ń mú jáde yìí, òun fẹ́ kán lọ rèé kà dáadáa, kán sì ní àgbọ́yé rẹ̀ sínú ọkàn wọn. Ọjọ́ tí bàbá fi dúró níwájú àwọn èèyàn tí fi sọ fún ẹ pé ẹgbà ti Jésù, ẹgbà ti Kristi, ìtọ́nà ọba fẹ́ nì, ìtọ́nà ọba kọ̀ ní. Ọjọ́ tán fi dúró tán fi ń sọ fáwọn èèyàn pé kán ṣe bẹ́ẹ̀, ojú ọjọ́ orí eléyìí tí ń kọ́ yẹn mọ́ ṣe ń ronú lọ o. Iye ọdún tán fi ṣiṣẹ́ Ọlọ́run Ọba, tí wọ́n fi jókòó tán fi ń ṣiṣẹ́ Ọlọ́run Ọba, ó ju iye ọdún rẹ̀ lọ o. Òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ nǹkan tó wọ́n kà ní ìsìn ni wọ́n sọ fún pé kábíyèsí lòun sọ fún pé kí kábíyèsí ọlọ́rẹ̀ tún kà, kán lọ́ọ̀rẹ́ ronú lé lórí, torí pé kò sí làákàyè lára rẹ̀, torí pé kò sí làákàyè. Ẹni mi kan ní mọ sọ nìkan ọmọ pa pé body báàbù ẹ́ńjìnì, wọ́n pé ọkàn ní body ni, ọpọlọ òun kò sí bẹ́ẹ̀, kò sí ẹ́ńjìnì lára. Ó wá sọ níbí yìí pé tí wọ́n bá lọ rèé rówó dáadáa pẹ̀lú nǹkan tó ń sọ kalẹ̀ fún wọn, wọ́n padà lè lọ rí wípé ìmáàmù ọjà àgbo Alhaji Yunusa, wípé wọ́n ń rẹ́ jẹ ni, wípé kán fi ọ̀rọ̀ yún kán fi lọ́ra wọn wò, tán bá rí wọ́n padà rí wípé àwọn kan ni wọ́n ń parọ́, àti pé fídíò ohun kan bẹ tí ó jáde sórí YouTube lọ́la. Ìmọ̀jọ́ tó ṣe fídíò yìí, ìmọ̀jọ́ tó ṣe kíní ẹ̀ báyà náà lọ́ fara àwọn èyí tí mo fi fún lésì mi ọmọ bóyá ó ti ṣe kọ sátíwájú, but ìgbà tẹ́mi tó rí leléyìí wípé òun ó fìdí kan lè mọ̀ nínú fídíò yẹn bí ibi tí wọ́n gbé ti mọ̀ wípé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ìbí Yunusa, òpùrọ́ ni wọ́n. So nídìí èyí, I wish Your Majesty long life on the throne of your forefathers. May Your Majesty action align with the righteous path illuminated by Jesus Christ. Amen, amen, amen. Ó gbàdúrà fún kábíyèsí pé kọ́lọ́ọ̀bá kó jẹ́ kan lo orí ìtẹ́ wọn pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà ara, kí wọ́n sì lè ṣe gẹ́gẹ́ bí Jésù Kristi, bí inú ìlànà òdodo tí Jésù Kristi tó là sílẹ̀. Ọlọ́ọ̀bá yóò jẹ́ kán lè rí lò bẹ́ẹ̀ pẹ̀lú ìlànà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n fi jẹ́ pé wọ́n gba òdodo mú. Amen, amen, amen. Tó dùn mọ́ mi bíi náà ni pé ńgbà tí wọn náà ti sọ pé wọ́n wà lórí throne forefathers wọn, ẹ ti deny wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n ń ṣe ọmọ nulẹ̀ náà. Ta lẹ́ ń kàjò àwọn ilé òde òrùpẹ́ scam. You can't scam us. People like us cannot be scammed. Àwa yìí ti kọjá ẹ̀ tẹ́rù pé kàn bọ́ síta, tẹ́ kàn pé kàn máa yanu ẹ̀ kàn máa ṣe gbà. Wàláì, gbogbo àwọn professors, I am ready. I'm challenging all the professors you have náà wà lẹ́yìn Yunusa, and all the lawyers, àwọn barristers, àwọn SANs náà bá wà lẹ́yìn Yunusa. I'm challenging them. I'm challenging all of you. Kì í ṣe Yunusa nìkan, gbó àtọlọ́lá yín ni òun àtàlágbára yín àti mò ń challenge yín. Èmi Zubair Muhammed Taofeek, one man gang, one man riot, mo ṣetán láti challenge yín anywhere you are. Ká tó wá pé wọ̀ ìmí ìdí ẹran, ká tó wá pé ìwọ ìmí ìdí ẹran kónkóló tí ó jáde nídìí ẹran, ká tó wá pé wọ̀ tó tiẹ̀ wá mọ kankan lórí nǹkan tó ń sọ pẹ̀lú gbogbo tó ń ṣe yìí. You want to be a damage controller, you fẹ́ manage damage ni. Instead, òun tún dákún problem rẹ̀ ni, òun dákún problem rẹ̀ ni. Yours sincerely, ibo ló gbé tiwa sincere níbí yìí? Kọjá fi yours sí. Good, we don't need it. Ó ní sincerely, Abu Imran Fasco Bless, akọnibọ́n ṣe ń ronú. Ó fi phone number rẹ̀ sísàlẹ̀ rẹ̀. Can just imagine ẹni tó fẹ́ pẹ́ ẹ̀rí ẹ̀ ṣe ń ronú nìyí. Èèyàn wa, mo ti mọ sọ fún yín tipẹ́tipẹ́ wípé òkú ọmọ ni wọ́n ń gbé kálẹ̀ káàkiri, wọ́n kàn ń fi ní tùràrí ni. Kò síbi tán bá dé, òórùn rẹ̀ yóò rùn jáde pọ̀nbélé. Fasco Bless, tí fídíò yẹn bá ti jáde tó fẹ́ fi fún kábíyèsí ní ìmọ̀ràn, tó bá ti jáde, Mú retí rẹ̀. Èmi ọmọ kábíyèsí, èmi ọmọ kábíyèsí, máa fún ẹ lésì. Kìí ṣe pé ọmọ lọlé lọ gbèsè wa kọ. Máa fún ẹ lésì tọ́ọ̀rọ̀ rẹ̀ bá mi fún àwọn òbí tó bí ẹ nílé àti àwọn aṣíwájú rẹ̀, torí ó dàbẹ̀ ni pé ó gọ̀. Wọ́n lè bí ẹ dáa kán kọ́ ẹ kọ́ mọ́gbẹ́kọ̀ọ́, torí irú yín ń bẹ gẹ́gẹ́ bí ọmọ Noah. Irú yín ń bẹ bẹ́ẹ̀ sọ pé gẹ́gẹ́ bí ọmọ Noah, àwọn tó sì ń bá kálẹ̀ káàkiri, tẹ́jọ́ dira yín kálẹ̀ káàkiri, kò sẹ́ni tó fara rùn wọ́n títí wọn bá wọn. Ìyìn tí ṣetán láti fẹ́ mọ̀ ká pé lágbájá, ẹ wò ní Nàìjíríà, ẹ wo lọ́rọ̀ rẹ̀ já sí. Làkàṣègbè, ẹ wò l'Ógbómọ̀ṣọ́, ẹ wo lọ́rọ̀ rẹ̀ já sí. Tàmọ̀dọ̀ ẹ ní state, ẹ wo ibi tọ́rọ̀ rẹ̀ já sí. Gbogbo àwọn tó fara nù wọ́n ni tó lówó tó lówó, talágbára talágbára tán ti fara nù yín kí nǹkan ti rọ́ọ̀lù wọn. Fasco Bless, I will appreciate. Èmi ò ní subscribe sórí channel rẹ̀, mi ò ní subscribe, mi ò lè ever subscribe. Mi ò dẹ̀ force àwọn èèyàn kan subscribe lórí channel mi. I'm not looking for crowd, I'm looking for sincerity. Àwọn tó yẹ pé wọ́n ní àgbọ́yé tọrọ òye wọn tán mọ bá ń ṣe ń bá lọ. I will seriously appreciate to see ọ̀rọ̀ tó fẹ́ sọ sí kábíyèsí and mọ́jọ́kó dẹ mọ́jọ́kó yẹ lẹ́nu. In less than 24 hours tó bá ti sọ̀rọ̀ yẹn, máa fún ẹ lésì rẹ̀. Kì í ṣe pé mi ò ní ọ̀rọ̀ rẹ náà ni mo fi ń fún ẹ lésì ọ̀rọ̀ o, kì í ṣe nǹkan mi, kì í pé máa kọ síbi kan mọ́, máa ti ṣe rí immediately náà, máa sì máa fún ẹ lésì. So tó bá ṣe é ṣe, kọ́ lọ rí perfect ẹ̀ dáadáa lọ́dọ̀ àwọn lawyers ní àwọn nǹkan kan, kó wá rọ àwọn èèbó tó make sure pọ̀ sọ àwọn èèbó gidi o. Bí mi ò ṣe gbé èèbó tó yìí, tó bá nà nígi, màá máa kọ́ kòbókò rẹ̀ ni pé tó sọ yìí ò dáa. I just want you to know that tó bá mi ò ṣe gbọ́ ṣe kó pé mi ò gbé èèbó tó mọ̀ sọ fún ẹ yìí, tó bá lè nà nígi, tó bá lè nà òyìnbó nígi, tó bá sọ Yorùbá kò ti sọ Yorùbá, tó bá lè nà òyìnbó nígi, màá nà lẹ́gbàá rẹ̀. I want to assure you that the good thing about me is that I've told you myself, I don't fake my life. Mi ní opportunity láti lọ léèwé, I ní ọ̀kàwé, but the one I know, I can deal with your professors. Gbogbo àwọn tẹ́ bá lẹ kó jáde nínú àwọn professors yìí, inshallah bi qudratillahi ta'ala. Ẹ̀yin yẹn wa, bí tá a bá dénú pẹ̀lú ọ̀rọ̀ Fasco Bless, wọ́n ń try láti pé ká máa convince àwọn èèyàn, láti pé ká máa parọ́ fáwọn èèyàn kálẹ̀ káàkiri ni níbi tí wọ́n àwọn ìbáṣe sì tó wà pẹ̀lú Ọlọ́run, tá a máa sì mí, tá a bá sì tún wà lẹ́lẹ́mìí. Kódà tá a máa ṣe nǹkan lọ, tá a bá ti rí nǹkan mi tó bá gbé kalẹ̀, iṣẹ́ ara wa là ń ṣe. Á suspended for that minute láìpẹ́ ká fún lésì. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.